Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ má wọṣọ ọ̀bànújẹ́ nínú ayé. Èmi tí ń lówó lọ́wọ́ ní wàá lọ bìkan lọ wọṣọ tó dáa. Bàbá wa, ẹ jẹ́ kí n sọ ìtàn yín kan bóyá ẹ tí gbọ́ rí. Bàbá wa Ìdásàlátì, ẹ bá mi rọ̀dí bàbá ni. Àwọn àti kèfèrí kan wọ́n jọ pò lábẹ́kúta. Bàbá ṣe gbogbo nǹkan tí yẹn máa ń ṣe, bàbá òrójútu ẹ̀. Bàbá fúnra wọn ní pákéjì. Nítọ́lọ̀ ń sọ ni pé kí n má lò gbésí ayé ìbànújẹ́. Ẹni yìí sàsí wọn débi wípé bàbá ń yàgbẹ́. Bàbá wa dènàpín, wọ́n wọ wọn ṣòkòtò lé ṣòkòtò, wọ́n wá dènàpín bí ìgbà tọmọdé dènàpín. Wọ́n wá gẹṣin, wọ́n wọ agbádá, wọ́n wá lọlé ọ̀tá wọn. Wọ́n ní yóò bàyá láyà.